ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أدى الأمانة ونصح الأمة وتركنا على محجة بيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وصحبه ومن والاه بالحق والصدق إلى يوم الجزاء. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àwa ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé ni ọba àṣàkẹ́ ọ̀run. Nígbà tí à ń fi orúkọ Ọlọ́run ọba aláàánú jùlọ ni alágbára jùlọ lórí ẹ̀dá àti lórí ohunkóhun, dájúdájú òun náà ni ọba tí a máa sìn, tá a máa fògo fún. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run ọba fi ṣẹ́ rán tó sì jẹ́ṣẹ́ náà bó ṣe tó àti bó ti ṣe yẹ. Ó ṣàlàyé ojú ọ̀nà yìí fún wa, ó kọ́ wa lẹ́kọ̀ọ́, ó fi wá lẹ̀ sínú ojú ọ̀nà yìí tó yanjú, tó já sí pé ojú ọ̀nà yìí bá a bá rí ẹnìkan tó bá tasẹ̀ gẹ̀rẹ̀ níbẹ̀, àwọn ni ẹni ànù, àwọn ni ẹni ègbé, kí Ọlọ́run ọba kó ṣọ́ wa ń bẹ̀. Bákan náà, àwọn sahaba kiram àbí ṣáájú àwọn ará alẹ́ annabi Muhammad sallallahu alayhi wa sallam, ní àwọn tí wọ́n juwájú sẹ́lẹ̀ tí wọ́n gbà fún ni nú àwọn fámílì rẹ̀ fi wá dọ́dọ̀ àwọn sahaba kiram lápapọ̀, tí wọ́n ń jẹ́ ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, tí wọ́n ń ná nafis, ihun tó ga jù lọ́dọ̀ wọn, wọ́n ná nítorí tọ́lọ́hun, litakuna kalimatullahi al-ulya, kó lè já sí pé ọ̀rọ̀ Ọlọ́hun òtítọ́ yóò gbalẹ̀ ní harahara ní Maka àti àgbègbè rẹ̀, léyìí tó wá tàn ká sí gbogbo àgbáńlá ayé yìí. Gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà bẹ́ẹ̀, àwọn tí wọ́n jogún mímọ̀, àwọn tí wọ́n jogún ẹ̀kọ́, àwọn tí wọ́n jogún wáre ni, tí wọ́n wá ń jogún ẹ̀ fún àwọn mìíràn tí a ń bá wọn, táwọn náà ń jogún ẹ̀ fáwọn míì tí a ń bá wọn, títí fi wá ń dọ́dọ̀ Tiwa náà lónìí, gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà yìí, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Àwa náà má jẹ́ àtẹnugbó lọ bí ọwọ́, jẹ́ àrí ṣe bá wa ṣe, jẹ́ àfi dáadáa parí dáadáa. Ìyànjú tí à ń gbà yín, Ọlọ́run jẹ́ kí a jèrè rẹ̀ láyé àtẹ̀lẹ́kíyàmà, kí àwọn ọmọ wa ó jẹ ń bẹ̀, káwọn aya wa ó jẹ. Bákan náà ni kí gbogbo tí ń jẹ́ àlèhùnmá Nabi Muhammad sallallahu alayhi wa sallam, láláì kò gbàgbé àwọn òbí wa méjèèjì tí wọ́n ṣe wàhálà àti àwọn àfáà lọ́kan òjọ̀kan tí a kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a ṣàǹfààní mímọ̀ lára wọn. Ọlọ́run, àfàánú rẹ̀ bẹ́ẹ̀ bá wa kẹ́ kálukú lọ́tùn lósì, àwọn tí a ń bẹ láyé nù wọn kẹ́ wọn kẹtàyé, àwọn tí a ń bẹ lálùkìyàmà mọ́sà kẹ́ wọn ní kí alùkìyàmà. Àwa kíra wa náà lẹ́ẹ̀kan sí pé àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa lórí ìṣesí yòówù tá a bá wà. Ẹni inú rẹ̀ ń dùn, ẹni inú rẹ̀ ń bàjẹ́, ẹni ọkàn rẹ̀ balẹ̀, ẹni ń bẹ lérí ìfòyà, kí àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán àtàánú rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Lẹ́yìn wá gbà náà, kò tún sí ń tá tún fi fara kọjá pé ká tún dá gbogbo ẹ̀yìn àti kíkí ká dá padà fún Ọlọ́run ọba nítorí pé òun ló ní, òun ló tọ́ sí. Wa huwa rabbul alamin, òun ni al-khaliq al-malik al-mudabbir, òun ni olùṣẹ̀dá, òun ló ṣẹ̀dá, òun ló sì ní àwọn ẹ̀dá rẹ̀. Ètò kankan ò sì wá láti ibi kankan tí ó ṣẹ̀yìn Ọlọ́run ọba náà. Dájúdájú nínú ìmọ̀, nínú ẹ̀kọ́ tó fi yé ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí alukurani ń gbé wá fún wa, bada a'udhu billahi minash shaitani rajim, níbẹ̀ yẹn la ti ń rí i pé yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Ibẹ̀ yẹn la ti ń rí i pé ẹ̀rí àwọn tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́, ìtorí pé òdodo ní nígbàgbọ́ sí ni tí wọ́n tẹ̀lé anabi Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n gbàgbọ́, wọ́n fi ń ṣiṣẹ́ ṣe ni, dájúdájú àgbéga lórí àgbéga ni ó máa jẹ́ tiwọn. Pàtàkì jùlọ náà, àwọn tí wọ́n tún jẹ́ àwọn olùmọ̀ tí wọ́n jẹ́ sí pé wọ́n ná ìmọ̀ wọn nítorí tọlọ́run àti ti anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ń lò ó fún kí òdodo kó lè gbalẹ̀, kó tìtọ́, kí dáadáa, kí ìlọsíwájú rere kó lè máa bẹ nínú ayé. Ìyẹn pé yamuruna bil ma'ruf wa yanhauna anil munkar, gbogbo ń tó yẹ tó dáa kẹ́yìn ó ṣe, wọ́n kọ́ àwọn èèyàn, wọ́n fi ń bá àwọn èèyàn ní gbogbo ojú ọ̀nà, wọ́n sì ń ràn wọ́n lọ́wọ́ kó lè jẹ́ ṣíṣe, wọ́n sì tún kọ́ wà bàjẹ́, wọn ò jẹ́ kí aburú gbalẹ̀ nínú ayé. Dájúdájú gbogbo orú àwọn ni Ọlọ́run bùn wọn ní ìmọ̀, wọ́n ń lò ó ní àwọn eléyìí náà, àdéhùn wípé àgbéga àgbéga, ìlọsíwájú lórí ìlọsíwájú, ìtẹ̀síwájú, oríire lórí oríire, Ọlọ́run lóhun ó máa ṣe fún wọn. Ọlọ́run kó kà wá kọ́ àwọn yìí, má yọ wá ńlẹ̀ ń bẹ́ẹ̀, má yọ wá ńlẹ̀ nú àwọn tí Kùránì ń kà yìí, ntí ò sì ní fi yọ wá ńlẹ̀ ń bẹ̀ ní káà náà múra. Bákan náà ni a tún máa rí kà nínú Alukur'an tí Ọlọ́run ọba fi rán Nabi Muhammad sallallahu alayhi wa sallam, níbi tí Ọlọ́run pé ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara. Ayé tẹ́ ẹ wáyé, ẹ̀yin olùgbàgbọ́ òdodo lẹ́ṣà, ẹ káàánú, ẹ ṣàánú, ẹ gbìyànjú láti ṣe àkóyọ fún gbogbo àwọn tí wọ́n ń jẹ́ àwọn aráalé yín, ìyàwó ni, ọmọ ni, àwọn olólùfẹ́ yín, àwọn tí a súnmọ́ yín, àwọn jàmáà yín ni, ẹ kó wọn yọ o, ẹ dáàbò bò wọ́n o. Àwọn olùmọ́ni alimuhum adibuhum, ẹ fi mọ̀mọ̀ wọn kẹ́ẹ̀sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ kí wọ́n ní ládàbí. Eléyìí náà ni ó jẹ́ ọ̀nà àkóyọ ní tó fà tí àwọn olùmọ̀ ẹlẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n mójútó ètò ẹ̀kọ́, wọ́n máa lo àyà yìí pípọ̀ láti fi rinlẹ̀ wípé al-inqaz, ìṣàkóyọ pé a fẹ́ sauver ọmọ èèyàn, education ló lè sauver ẹ̀, tí ọmọ èèyàn ó fi bọ́ ní ọwọ́ halak, ìparun.
Tọ́mọ èèyàn ó fi bọ́ lọ́wọ́ khasara, òfò, tọ́mọ èèyàn ó fi bọ́ ní ọwọ́ àdánù ni. Dájúdájú, ihun tó lè fà á tí tọ́mọ èèyàn ó fi bọ́, sábàbí tó lè fi bọ́, ẹ̀kọ́ ni. Ẹ̀kọ́ ní ń gbé orílẹ̀-èdè ga, ẹ̀kọ́ a máa gbé ọmọ èèyàn ga, ẹ̀kọ́ a máa gbé ìjọ ga, ẹ̀kọ́ a máa jẹ́ káyé máa bẹ lálàáfíà, ẹ̀kọ́ a máa jẹ́ kálukú máa yé rẹ̀ kó sì máa ẹ̀tọ́ rẹ̀. Ìdán tí ayé bá ń bẹ nínú ìdààmú kan àbí nínú ìgbèkùn, ihun tó lè kó wọn yọ náà ní ẹ̀kọ́, àti pé kí wọ́n mọ ẹ̀tọ́, kí wọ́n mọ bí wọ́n ó ṣe lo ara wọn àti ntọ́lọ́hun ọba dá tí ń bẹ ní àgbègbè wọn, kí ẹ fọ́lọ́hun ọba ní ẹ̀tọ́ rẹ̀, òjíṣẹ́ Ọlọ́run lẹ́tọ̀ọ́ rẹ̀, ìmọ̀ náà ni wọ́n fi ṣe gbogbo eléwọ̀n yìí. Ìdán ọ̀kan nínú àwọn olùmọ̀ wọ́n bi léèrè wípé bima adrakta ma adrakta, bá a ṣe bẹ́ẹ̀ yìí, bó o ṣe dá yìí tó o sì jèrè yìí, bó o lọ ṣe débẹ̀, bó o lóríire yìí ṣe jẹ́ tiẹ̀. Ẹ jẹ́ mọ̀ yìí pé olùmọ̀ yìí sọ yìí pé bil ilmi, ìmọ̀ náà ló sọ mí dolóríire, ìmọ̀ náà ló sọ mí dẹni ìyàtọ̀ láwùjọ, ìmọ̀ náà ló sọ mí di ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, ìmọ̀ náà ni, ẹ̀kọ́ yìí náà ni. Ìgbà tó sọ báyẹn ní àwọn tí ó bi léèrè wọ́n sọ fún yín pé gairuka alam mink, ebélòmíì tún mọ̀ ju ìwọ lọ, lakinnahu dunaka fil idrak, ṣùgbọ́n dé nǹkan ò yé wọn tó bó ṣe yé wọ, kò sì rí bó ṣe yé ọ sí yìí, bá a ṣe ṣe fatihu fún ọ yìí, àṣẹ bẹ́ẹ̀ fẹ́ lòmíì tó sì ń kéde ìmọ̀ tó ju tiẹ̀ lọ. Bákan náà ni olùmọ̀ yìí láti sọ yìí pé zalika ilmu humil, ó rí àwọn olùmọ̀ tó rí àbí olùmọ̀ tó rí pé tó kò sí nǹkan kan bẹ́ẹ̀ ni, dájúdájú tí a ní ìmọ̀ ọ̀hún tá tí a tún ń parọ́, àbí tí a ń fi ìmọ̀ ọ̀hún jalè, àbí tí a ń fi ìmọ̀ ọ̀hún bayé jẹ́, tí a fi ń balẹ̀ jẹ́, tí a fi ń ṣe corruption, tí a fi ń tú ayé jẹ, tí a fi ń tú àwọn ìjọ wọn jẹ, tí a fi ń derí àwọn èèyàn kodò. Ó ní dájúdájú irú mani ilmun humil, ìmọ̀ tí àwọn ènìyàn kàn gbé karí lásán ni, wọ́n kàn gbé karí lásán ni. Dájúdájú èyí tẹ́ ẹ bá lọ́dọ̀ tòun ni tó yé kodoro tó sì mú oríire lọ́wọ́ ni, dájúdájú ilmun ustumil, òun náà ni ìmọ̀ tá a fi ṣiṣẹ́ ṣe, òtítọ́ tí ń bẹ lọ́dọ̀ wa tá a lò bó ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Ọlọ́run bá kí anabi Muhammad sallallahu alayhi wa sallam ṣàlékún ìkẹ́ ìgẹ́ rẹ̀ tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ báyìí pé ni'matani azimatani, ìmọ̀lẹ̀ tó tóbi tó yẹ pé ìdẹ̀ra Ọlọ́run ọba ni, maghbunu fihima kathiru minan nas, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tẹ̀rí ń bẹ́ẹ̀, ni wọ́n ń ṣì í lò, ni wọ́n ń ba ìdẹ̀ra méjèèjì yìí bó ṣe dáa tó, wọ́n ń bà á jẹ́. Èwo làkọ́kọ́ ń bẹ̀? As-sihha, èkejì náà ni al-faragh. As-sihha, àláfíà, àwọn èèyàn ṣe àláfíà wọn lò, bọ́lá wọn bá ṣe fún wọn, wọn máa ń gbàgbé pé ìgbà kan nígbà agbára, ìgbà kan nígbà ọ̀lẹ, ìgbà kan nígbà mo lè ṣe, ìgbà kan ipá rẹ̀ ò ní ká mọ́, ìgbà kan ìwọ ni, ìgbà kan yóò kẹlòmíì. Wọ́n gbàgbé nígbà tá a bá yọ̀ǹda fún wọn. Bákan náà ni al-faragh, bá a bá ráàyè tí ìgbà yẹn bá ń bẹ fún àwọn ènìyàn, wọ́n á ṣì í lò, wọ́n gbàgbé pé àìrójú lè dé, wọ́n á ṣe àkókò wọn, àsìkò wọn, àǹfààní tá a fún wọn ní ìsinmi wọn, wọ́n á ṣì í lò. Ọlọ́run bá kí ànábì Muhammadu wọn àtàwọn aráalé àtàwọn sàhábà. Eléyìí náà ni ó máa pè wá lọ síbi wípé dájúdájú àlàyé tá à ń fẹ́ máa bára wa ṣe yìí ni an inhirafil khulqi fil ijaza wa subul muqawamati. Ọ̀rọ̀ mẹ́ta ni. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ní ta lè pè pé al inhiraful khulqi. A ṣàlàyé lérí ẹ̀, gbogbo ń tá a bá sọ kò ní ọ̀ ń dà wípé.
Kẹ́ni tó ti mọ̀nà tẹ́lẹ̀ àbẹ́ni tó ti da àbẹ́yàn tí ń rìn nínú agbami kan kó kán yẹ̀gẹ̀rẹ̀, kó má rìn lọ́nà tó tọ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jùnù bẹ́ẹ̀. Ìsọnù ní jẹ́ bẹ́ẹ̀, kí ìwà ó sì yí padà. Ìwà tí èèyàn ti ń lò tí ń jèrè ń bẹ̀ tẹ́lẹ̀ kó sì bẹ̀ sí hùwà míì tó yẹ pé yóò jẹ́ ìwà àdánù. Àkọ́kọ́ nu ni a fẹ́ wá mú ìwà nílọ bá al-ijaza, òun náà ní ìsinmi. Èèyàn náà ó mú wa lọ síbi pé kí ni a pè ní ìsinmi. Ìsinmi wo ni pàtàkì lọ tá a bá ń sọ̀rọ̀ ìsinmi tí àwọn eléyìnbó ń pè ní vacance, tó já sí pé ìsinmi ọ̀hún a máa wá fáwọn ọmọ akẹ́kọ̀ọ́. Àsìkò náà la wà yìí, òun ní í ṣe déédéé wípé ń tá máa bára wa sọ ọ̀rọ̀ jùlọ lórí àwọn ọmọ tí wọ́n wà ní ilé tí wọ́n ń sinmi, tá a fún nísinmi ọ̀hún, àbí ẹlòmíín náà tó wà lẹ́nu iṣẹ́ kan tí ìsinmi ẹ̀ ọbọ̀ sákòókò yìí, àbí tí ń jẹ́ ìsinmi. Subul muqawamati, a rí i pé inhiraf, ìwà Abú, ìwà tí ò da a máa bẹ́ẹ̀lẹ̀ ní ìgbà tí àwọn ọmọ bá rí i pé àyè gba àwọn, àwọn wà nù sinmi, oríṣiríṣi ìwà la máa bá lọ́dọ̀ wọn. Ọ̀nà wo la lè gbà ṣe kíni o, la lè gbà ṣàtúnṣe àwọn nǹkan wọ̀nyí nínú ìgbésí ayé àwọn ọmọ wa? Gẹ́gẹ́ bí ìtìsíwájú tẹ́ ẹ rí tá a ṣe nì wípé ìmọ̀ ló lè yẹ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni ó sì là á lọ́wọ́ fìtínà, lọ́wọ́ ẹ̀hún, lọ́wọ́ gbogbo ohun tí a ń pè ní àdánù. Ìmọ̀ ló lè la ọmọ ẹ̀dẹ́ ènìyàn o, ẹ̀kọ́ ni ó là á. Àgbéga ó sì máa bẹ fún àwọn olùmọ̀ ọ̀hún, yóò máa bẹ fún àwọn tó yẹ pé àdìọ́kàn wọn dáa nì, àgbéga ńlá ó máa bẹ fún wọn. Gẹ́gẹ́ bá a ṣe rí ni bẹ́ẹ̀ náà ni a kò lè gbàgbé ìpè ìṣesí àwọn ẹni Ọlọ́run ní gbogbo ìgbà náà ni kí wọ́n máa bẹ lọ́hùn ọba yìí pé Rabbana hablana min azwajina wa zurriyatina qurratan ayun waj'alna lilmuttaqina imaman, waj'alna lilmuttaqina imama. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀mọ́ rí pé àwọn ẹni Ọlọ́run Alukurani gbé wá bẹ́ẹ̀ ìpè gbogbo ìgbà ni wọ́n máa bẹ lọ́hùn lórí pé Ọlọ́run ọba òun jẹ́ kí a ríyàwó rẹ̀ fẹ́, jẹ́ ká rọ́kọ rẹ̀ fẹ́, jẹ́ a ní alábàárìn rere, kó sì bùn wá láwọn ọmọ rere, kó ṣàwọn ọmọ wa lọ́rìí dunnú ní ìtutù ojú fún wa, mọ̀ ṣe wọ́n ní ìbànújẹ́ wa o. Àlàyé tá à ń ṣe yìí dájúdájú ibo ní ń sìn wá lọ, káwọn ọmọ wa mọ́dọ̀ ọmọ ìbànújẹ́. Gbogbo àwọn tó máa ń bànújẹ́ lásìkò yìí tí àwọn ọmọ ń ṣe àìgbọràn fún wọn, àti àwọn ọmọ yìí ti yàyàkúyà tí wọ́n ń borúkọ ilé àbí borúkọ ẹbí jẹ́, tí wọ́n jẹ́ bànújẹ́ fáwọn òbí wọn, ọlọ́mọṣàbá yí wọn padà sí dáadáa. Ọmọ tá a tọ́ tí ò tún lè wúlò fún ni mọ́, ọmọ tá a ń rè tó sì wá ya nǹkan mọ́ ni lọ́mọ́, ó ti ju bàbá lọ, ó ti ju ìyá lọ, ó ju àwọn òbí rẹ̀ méjèèjì lọ, kò sí káì jókòó ń bẹ̀ wá bí èyí tó bá wù ní ó ṣe, wọ́n pàṣùbà, wọ́n jìtì, kò ní dìde. Ìgbà tó bá wù ú náà ló fẹ́ dìde, wọ́n dá mi lé lérí àtúnyàrí fún wọn, wọ́n halẹ̀ máa ní kí ni ẹ ṣe tí la ilaha illallah Muhammadu Rasulullah. Àyèmáyé bẹ́ẹ̀ ó tẹ pọ̀táàbù títí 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 dago 3 òru, ó wà lérí wìfì ń ṣiṣẹ́ lálálálá. Nígbà tó bá sùn lọ lágo 4, ṣerú eléyìí òun ni ó dìde kásùbà. Ó wà kọ̀nẹ́tẹ̀ ní gbogbo ìgbà. Ẹ wá ń jí pé dìde wá kírun, dìde, ó ti di kárísà, problem ló di lọ́rùn àwọn fámìlì rẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn ọmọ. Ọlọ́run kó ṣọ́ wa, kó là wá, kó ṣe wọ́n ní dùnú wa ni. Bọ́rọ̀ ó ṣe rí bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ qurratan ayunin, tí wọ́n jẹ́ ìtutù ojú wa, ìdùnnú wa, torí ọmọ àà èso ọkàn ni o, èso gbáàyà ni, èso ẹ̀mí ni ó lọ dìrọ̀ mọ́ ọkàn. Òbí afẹ́ràn ọmọ rẹ̀, kò sì ní fẹ́ kí tiẹ̀ ó bàjẹ́. Tó bá wá di ìbànújẹ́ bẹ́ẹ̀ ni ìbànújẹ́ náà ó tún tó. Kọ́lọ́n kò ṣọ́ wa ń bẹ̀. Gbogbo àwọn ọmọ tí ò gbọ́nà tó yẹ pé Ọ̀nà fẹ́nu tiwọn ni wọ́n ń tọ̀, yàtọ̀ sí ẹ̀kọ́ tọ́lọ́hun àti tànàbí Muhammad sallallahu alaihi wa sallam tí àwọn òbí fi ń yé wọn, àbí táwọn àfáà àbí táwọn olùkọ́ fi ń yé wọn. Ọlọ́run yí wọn padà sí dáadáa. Àdúrà yìí, àwọn ẹrúsìn Ọlọ́run wọ́n máa ṣe pípọ̀. Waj'alna lil muttaqina imama, kò fi àwa tá a jẹ́ òbí ńlẹ̀ pé káwa náà jẹ́ qudwatan hasana, káwa náà jẹ́ àwòkọ́ṣe dáadáa fún àwọn ọmọ wa. Àdúrà yìí, rabbana hablana min azwajina wa zurriyatina qurratan a'yunin waj'alna lil muttaqina imama, àdúrà tó dáa kí ẹ̀dá ó máa ṣe pípọ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún wípé ọmọ mi ò gbọ́ràn, tírú àdúrà yìí wá wà nínú Alukur'an tí ẹ̀yin kì í ṣe, ẹ lọ mú máa àdúrà tẹ́ ẹ máa ṣe ní gbogbo ìgbà, tẹ́ ẹ máa wí bitakrar ní ìwí ní gbogbo ìgbà, tẹ́ ẹ máa fi ṣàdúà ní gbogbo ìgbà, ẹ máa fi bẹ lọ́hùn èpè Ọlọ́run ṣe wọ́n ní dùnú wa, nítorí pé ọmọ tí ò gbọ́ràn ó lè ṣokùnfà kí òbí rẹ̀ náà di ọmọ jahannama, ó lè fo òbí rẹ̀ wọná. Ọmọ tí ò gbọ́ràn nínú ayé ń bí, ó lè sọ òbí rẹ̀ di onítànsíọ̀n. Ọmọ tí ò gbọ́ràn nínú ayé ń bí yóò sì darùpẹ̀ sínú gàrí àwọn òbí rẹ̀ pé kí la wá ṣe láyé. Ayé sì ni kò yé àwọn ọmọ yìí pé wamal hayatu dunya illa mata'un gurur. Kò yé wọn bí ṣe ń dùn ni, bí ṣe ń da ni, táwọn ń lọ tí ń bọ̀ ni, wọ́n rò pé bẹ́ẹ̀ náà ni ó máa lọ. Wọn ò mọ̀ pé ìtànjẹ ń bẹ ń bẹ kò lọ títí. Gurur ìmọ̀ ń yẹ̀ fún ni. Àwọn ọmọ bẹ́ẹ̀, àwọn èrò bẹ́ẹ̀, wọ́n lò ó lọ, ó lè wá dọjọ́ alẹ́ kọ́tí ìbànújẹ́ pé báwo la ṣe lò yìí. Wọ́n lò ó lọ, wọ́n bá di tí ara wọn jẹ́ pẹ̀lú tí àwọn òkíà kò yé wọn. Àwọn àgbàlagbà ló yé láwọn tó yé nu wọn. Agbọ́ gbọ́dọ̀ fi mọ àwọn ọmọ náà èpè ayé yìí máa ń yẹ o. Gbogbo ohun tí ń lọ gùrùgùrù ni kì í lọ bẹ́ẹ̀ ń gbogbo ọgbà o. Kì í ṣe gbogbo ẹni tí ń sọ tó rò pé ń sòótọ́ fún ọ ni lọ́yẹ̀ pé òótọ́ ni wọ́n ń sọ fún ọ. Ọkùnrin tí ń fọwọ́ tó ẹ léjìká, tí ń rẹ́rìn sí ẹni, ọmọ bóyá ìfẹ́ ló ní sí ẹni, bóyá nǹkan míì ní o kò mọ̀. A gbọ́dọ̀ jẹ́ kí ó yé àwọn ọmọ wa yìí pé àgbọ́yé èyí tó jẹ́ àgbọ́yé òdodo yìí, dájúdájú òun ló yẹ kí wọ́n wá nínú ayé kí wọ́n fi ráyè wọn lò dáadáa. Idan alfarak ìmáa lò yí pé àyè gbà wá, vakansi dé, eléyìí ìṣe ń tó yẹ ká ṣì lò ó, eléyìí ìṣe ń tó yẹ ká bàjẹ́ o, àbálàáfíà wa ìṣe ń tó yẹ ká wéèsì rẹ̀, ká lò lálòdànù, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Al-ijaza, tá a bá wá ń sọ nípa tá ń pè ní ìsinmi, tá ń pè ní vakansi fi akhiri sanati dirasiya, tí a máa wáyé láàárín ìparí ọdún tá a fi kẹ́kọ̀ọ́, tá ń pè ní année scolaire, tí máa ń wáyé bí èyí tá a wà ń bẹ̀, táwọn ọmọ ń bẹ̀ ń bẹ̀ lásìkò yìí, àbí àwọn ìjáza kàṣíra èyí tí máa ń wáyé díẹ̀ tó yẹ pé kò pọ̀ jù, ó lè jọ́sẹ̀ kan, ó lè jọ́sẹ̀ méjì, a máa wáyé bẹ́ẹ̀ tó jẹ́ pé àsìkò ìsinmi ni. Hiya fursatu takhfifi ad-daght. Ihun tí wọ́n ń lò ó fún, ẹ jẹ́ ń yé wa o. Gbogbo àwọn ọmọ, ẹ pè wá kí a súnmọ́ tòsí kí a gbọ́ vacance tí a fún yín, àsìkò tí a fún yín pé ẹ lọ sinmi nì, ihun tí wọ́n fẹ́ fi gbé kúrò fún yín wà ń bẹ̀ o. Ẹ má fi dá nǹkan mi lẹ̀ fúnra yín. Àwọn eléyìnbó wọ́n ń pe kinní kan ní stress. Ṣé ẹ rí tí wàhálà bá pọ̀ jù, tí fìtínà bá pọ̀ jù, tí ẹ̀kọ́ ètò ẹ̀kọ́ lérò fil manahiji ta'alimi, al-manahiji ta'alimi program tí a gbé kalẹ̀ fétò ẹ̀kọ́ nígbà tẹ́ ẹ̀ ń lọ léwéé nì, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n gàdé ọmọ, kódà gàdé rí mi ń bẹ tó pé àwọn ọmọ wọn ń gbéléwé, wọn ò lọ, wọ́n wà ń bẹ̀. Roman ní ẹ̀ka ìwé yìí ni ẹ yẹ̀wò, èyí ni lòsàn yìí ẹ gbọ́dọ̀ mọ́kọ, ọ̀gá yìí fẹ́ wọlé, ọ̀gá yìí fẹ́ jáde. A máa fa ìbẹ̀rù, ìfòyà, àìrífọ̀kànbalẹ̀ tó péye sínú gbáàyà àwọn ọmọ akẹ́kọ̀ọ́, èyí tó já sí pé ọkàn wọn ò ní balẹ̀ torí wọ́n fẹ́ kọ́ lòsàn yìí, ẹ fẹ́ kà yìí fọmọ tó gbọ́ràn o, ìṣọwọ́ tó ń da kàyé nu o.
Tọmọ tó gbọ́ràn wàhálà yìí, ó fẹ́ mẹ̀ yìí, ó fẹ́ gbọ́ yìí, eléyìí wọlé, pòfẹ́sọ̀ tó ń wọlé, tí ń wọlé. Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kan tó já sí pé ó dàbí pé ọmọ ò ní sùn kára, kò sì ní fọkànbalẹ̀ tó péye torí pé ó fẹ́ ṣe gbogbo iṣẹ́ yìí. Wọ́n fọ́ ọmọ míì lẹ́sẹ̀ sísì, yóò bó ṣe dé léwe báyìí yóò bẹ̀rẹ̀ títí di yóò máa tó gbé díẹ̀, yóò sùn sí ìdìkáyè lọ ni. Ìdáni gbogbo eléwọ̀n yìí ni wọ́n torí rẹ̀ fẹ́ fún yín ní ìsinmi pé tó wàhálà yìí ó pọ̀, ẹ sinmi díẹ̀ kí gbogbo ògbónára ìgbóná ẹ̀mí kò lè wálẹ̀. Ìtumọ̀ ń tẹ́ ní kẹ́ ṣe ni o, wọ́n ní kẹ́ ẹ sinmi díẹ̀ kára yín kó lè balẹ̀. Ẹ̀yin ẹ má lérò pé bóyá wọ́n ní kẹ́ ẹ kàn lọ ṣeré, wọ́n ní kẹ́ ẹ lọ ṣe fàájì, wọ́n ní kẹ́ ẹ tún lọ kóra yín sí ìdààmú míì. Rárá o, ìtumọ̀ rẹ̀ kọ́ nìyẹn. Ìtumọ̀ rẹ̀ ni fúrúsọ̀tù tahfifi dọ́gt nafsi, gbogbo ohun tó dìrọ̀ mọ́ yín lẹ́mìí, báwo ni ó ṣe wálẹ̀, tára yín ó balẹ̀, tọkàn yín ó balẹ̀ níbi wàhálà ìlọ bíbọ̀, ìrìn lọ ìrìn bọ̀, ìpá àìsà ìsùn, gbogbo ń tẹ́ ṣe ní jùrán àníṣkọ̀lẹ́ ni bóyá oṣù 9 ni, báwo lára yín ó ṣe balẹ̀, tọkàn yín ó balẹ̀, tẹ́ẹ̀tún lè fi ṣe kí ni padà wá sí ilé ẹ̀kọ́. Ìdánù wọn ò ní kẹ́ ẹ tún lọ lora yín nílòkulò. Ìdánù yóò ràn yín lọ́wọ́ láti pé kára padà sáyè rẹ̀, kẹ́mi kó farabalẹ̀, kí làákàyè náà kó padà jókòó, ìdánù kí ènìyàn padà tún dọ̀tun. Ntí a ń gbà lérò pẹ̀lú vacancy ni nínú ètò ẹ̀kọ́ o. Then àdànù dúró díẹ̀ láyìn yìí, a tún padà pàdé ra wa níṣẹ́ láìpẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń bá bọ̀ ni pé kí ni tá a pè ní ìjáza, èyí ìyọ̀ǹda fúnra ẹni pé ẹ lọ sinmi díẹ̀ ni. Ìyọ̀ǹda yìí gẹ́gẹ́ bá a ṣe pè é pé láti fi wá àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ fún ọmọ akẹ́kọ̀ọ́ kára ẹ lè padà wá dáadáa. Èyí ló fà á tí àwọn olùmọ̀ wọn gún un lọ́nà mẹ́ta tí mo fẹ́ kà yìí pé alákọ̀ọ́kọ́ ní ọ̀nà tí ọmọ ó gbà lò ó tí ó fi jèrè ara ẹ̀, tí ó fi gbọ́ tí wọ́n gbé kalẹ̀ fún, tí ó sì fi ṣàǹfààní lára ẹ̀. Ẹni òun ni kí ni an-nawmu amik. Tí a bá sọ pé lọ sinmi, wàá ráàyè sùn dáadáa. Ọmọ gbọ́dọ̀ sùn dáadáa. Gbogbo àwọn ọmọ tó wà ní ìsinmi wọ́n gbọ́dọ̀ sùn dénú, nítorí pé nígbà tí wọ́n kẹ́kọ̀ọ́ yẹn wọ́n lè má sùn dénú, torí programu kan ní tí wọ́n ti gbé kalẹ̀ fún wọn, ẹ gbọ́dọ̀ kọ́, ẹ gbọ́dọ̀ parí ẹ, báwo la ṣe ìyá fẹ́ ṣe ìdánwò lọ́la, olùkọ́ fẹ́ wá lọ́tún la, a fẹ́ ṣe báyìí. Ẹni gbogbo eléyìí kò jẹ́ kó mọ ó sùn dénú. Wọ́n ti á rí i pé a ti lo èyí tó pọ̀ jù nínú àkókò ẹ̀, nínú agbára tí a fún ìsáná ẹjẹ́ á sọ agbára ẹ̀ dọ̀tun. Ọmọ gbọ́dọ̀ sùn dáadáa. Ṣé wọ́n ń sùn dénú lásìkò yìí àbó tún kó nǹkan míì lẹ́mìí? Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Wàrọ́hà dàkìlìyà ò ní pé ẹ̀ǹtẹ̀rí inú ẹ̀ ló ń gbáyẹ ẹ̀mí ẹ̀, ó gbọ́dọ̀ nísinmi. Àkọ́kọ́ a gbọ́dọ̀ fúnra ẹ̀ lọ́mọ lára ọmọ tó wà ní ìsinmi tá a fún ní vacance. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kí ni ó al-inshighal fihi bí muhimmati ta'limi istifadiyatin ukhra. Wọ́n ní tó bá jẹ́ oṣù 3, oṣù àkọ́kọ́ tá a bá foṣù 3, èèyàn foṣù 9 ó fi kẹ́kọ̀ọ́, oṣù 3 ó fẹ́ fi sinmi. Wọ́n lóṣù àkọ́kọ́ ni oorun gbọ́dọ̀ tó dáadáa, kó sùn ká ọmọ yìí sùn, ó sùn, ó sùn dénú, ọkàn rẹ̀ sì balẹ̀. Kò ó alẹ́pẹ́ sọ pé ó gbàgbé ẹ̀kọ́ ni ó fi ó gbé etì, ó gbé etì tó sùn dénú. Ìyẹn tí ń kọ́ ni ètò ẹ̀kọ́ tí wọ́n gbé kalẹ̀ ni ó gbé etì, torí kò gbé etì fún odidi oṣù 9, ó gbọ́dọ̀ gbé etì fásitì yìí kó sùn dénú, kọ́kàn yẹn balẹ̀. Kò sí pé ẹ̀sẹ̀ sísìn bẹ́ẹ̀ lọ́la o, a fẹ́ lọ téde kínní kan lọ́la, gbogbo yẹn yóò fi ọkàn, yóò fi rẹ̀ lọ́kàn balẹ̀. Ẹlẹ́kejì yóò ìṣègà ó lè wá ṣe lẹ́yìn oṣù kejì.
Àwọn olùmọ̀ sọ wípé oṣù kejì ni wọ́n ní ìṣègálì fi muhimmati ta'limiyyatil janibiyya, ó lè wá mú ẹ̀kọ́ kan tí ò ní dá láàmú pípọ̀, yóò mú fi kún nínú oṣù kejì. Kì í ṣe pé kàn ń sùn tẹ́tẹ́rẹ́tẹ́, yóò máa sùn, yóò máa sùn, torí bí ìsinmi yẹn bá bẹ̀rẹ̀, tó bá ti débì kan tí ò bá ní nǹkan kan ṣe, yóò sùn. Wọ́n ní kó wá ẹ̀kọ́ kan lẹ́gbẹ̀ẹ́ kó fi kún tí ó máa jẹ́ ẹ̀kọ́ ìṣàǹfààní fún tó lè fi kún èyí tí ti ń bá bọ̀ tẹ́lẹ̀, bọ̀ kò ní ní ìtànpè ní stress nínú èyàn, pé yóò ní hurriya, liberté díẹ̀ yóò wà fún, yóò kọ gbẹgbẹ, yóò kọ ta'allumul hurr, yẹ pé fúnra ẹ̀ ní kọ, ọkàn ó balẹ̀ ní díẹ̀, kò ní jẹ́ pé gbẹgbẹgbẹgbẹ ẹ̀mí ò tún máa gbóná nídìí eléyìí. Wọ́n ní yóò lóṣù kejì bẹ́ẹ̀. Tó bá wá lóṣù ẹlẹ́kẹ̀ẹ́ta, wọ̀tọ́rù istidad, èèyàn oṣù palẹ̀mọ́ ni, yóò máa rántí wá díẹ̀ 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 àwọn nǹkan tó kọ́ tẹ́lẹ̀, nǹkan tó tún fẹ́ bí tó bá tún ṣẹ́ yẹn, tó bá tún kíláàsì bẹ̀rẹ̀, ó gbọ́dọ̀ máa rántí díẹ̀ díẹ̀ díẹ̀. Kò ní kọ́lẹ̀, la yatakasal, kò ní kọ́lẹ̀ èyẹn ara ẹ̀. Bákan náà ẹ̀mí ẹ̀, nítorí pé ó fẹ́ padà síbi ẹ̀kọ́ yẹn, èyẹn yóò máa fi palẹ̀ mọ́ òun lóṣù kẹta. Tọ́ ìgbà tó bá rí bẹ́ẹ̀, ó yẹ kí a lọ mọ̀ yìí pé láàrin yìí mo fẹ́ yanjú ọ̀rọ̀ kékeré kan, òun ni pé àwa ilé ẹ̀kọ́ kéwú tá à ń kẹ́kọ̀ọ́ ilé kéwú, tó yẹ pé vacance làwa máa ń fẹ́ lò láàṣà ní iṣẹ́ wa nínú vacance, torí oṣù mẹ́ta yẹn lápẹ́ àwọn ọmọ ilé kéwú yá, ilé kéwú yá. Subhanallah, ìyọnu ńlá ni a kó wa sí. Tẹ́ ẹ bá lọ wò dáadáa ní ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tí èmi ṣe, mo rí pé nínú vacancy tá à ń wí yìí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń kéwú náà, wọn ìsábà tún rí ké dáadáa. Pàgá yìí pọ̀ lọ́dọ̀ wọn, eré tí wọ́n ṣe ń léwọ̀n àbí gbogbo tí wọ́n ṣe, wọ́n tuntun tì í bọnú kéwú, nítorí pé wọ́n kò nínú iṣẹ́ kan, wọ́n ní kán wá sinmi. Eré àti fàájì lásìkò yẹn ó tún bẹ lọ́dọ̀ ẹ̀, tún máa bá a pàdé nínú ilé kéwú lọ́dọ̀ wọn. Èyí tí wọ́n fẹ́ fàyọ ń bẹ̀ ní pé àwọn ilé ẹ̀kọ́ kan wọ́n gbìyànjú láti rí i pé àsìkò sinmi àwọn kan tó bá jẹ́ pé òun ló fẹ́ jẹ́ àsìkò iṣẹ́ àwọn kan, wọ́n ní ká lọ sinmi ni, wọ́n ti lo tinú wọn, wọ́n ti lo tòde wọn, ó ti rẹ̀ wọ́n. Ìgbà yẹn làwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó ṣẹ́bù wọn pé o fẹ́ hifzul Quran, ó ha júzù 2, ó ṣe kíní kan, wọn ò ní padà mú nǹkan kan jáde. Wàhálà fẹ́ pọ̀ ń bẹ fún wọn torí pé wọ́n ní ká lọ sinmi. Ìsinmi àwọn kan làwa fẹ́ lò, kò pé wa, kò pé wa. Lẹ́yìn tá a bá sọ nahiyati tarbiya tarbawiya, kò pé wa, kò pé, kò ṣe déédéé nínú tí a lè pè ní tarbiya, kò ṣe déédéé. Manhaji kan ò ní gbà á pé ìsinmi kan kó wá jẹ́ dọ́kítù ìsinmi tí a sọ pé kó fi stress ńlẹ̀, ká tún fi create stress míì fún ajá sí pé tó bá rí bẹ́ẹ̀, àfi kí àwọn ilé ẹ̀kọ́ kan tí wọ́n gbìyànjú láti rí wípé àsìkò tí àwọn ilé ẹ̀kọ́ tó gbajúmọ̀ tí a rí pé àwọn ọmọ wọn fẹ́ kẹ́kọ̀ọ́ Lárúbáwá bíi nísìnyí, ẹ wo markazi Sakete lọ́dọ̀ wa ń bí, ẹ wo markazi Saidiya ní Àjàṣẹ́ lọ́dọ̀ wa ń bí, ẹ wo àwọn ilé ẹ̀kọ́ míì ní àwọn ìlú mi tó yẹ pé ọmọ ń lọ ilé ẹ̀kọ́ ní gbogbo ìgbà ní full time ni, bí ẹ ṣe ń lọ léèwé náà lọ kíní. Tí àsìkò sinmi wọ́n bá dé léèwé, wọ́n jẹ́ kó máa ṣe déédéé àsìkò sinmi tiwọn náà nílé kéwú, kí wọ́n lè jọ sinmi náà papọ̀, kí wọ́n tún jọ reprendre iṣẹ́ yẹn papọ̀. Kó má jẹ́ pé àsìkò tí wọ́n ní ìwọ lọ sinmi nígbà ni làwọn ṣẹ̀ṣẹ̀ wá mú la fẹ́ máa rọ́ sí lérí, yóò pé irú ayé òlòun wáyìí, yóò kàn máa fi ẹ̀kọ́ yẹn ṣeré ni. Tọ́ ọ̀nà ẹlẹ́kejì òun ni ọ̀nà yìí pé ìjáàzà tí wọ́n fún wọn, ìsinmi tí wọ́n fún wọn, la tasluhu, kò dáa tó fún àwọn láti lè rí i lò nígbà tí àwa náà bá fẹ́ ṣe kí ni o, a bá ní program kan tó yẹ pé program àṣà ni, àwa náà tún mú ètò kan kalẹ̀ tó tún mú stress lọ́wọ́. Àfi ká ní tahfif, àfi ká ní tahfif. Tí ilé ẹ̀kọ́ kan bá wà tó sọ wípé ọ̀dà ní àsìkò tí wọ́n bù pé káwọn ọmọ fi sinmi yìí ní ilé, lòun ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ míì pé ọmọ yẹn kò ní sùn, kò ní sinmi, lọ́kẹ́ yìí wá lọ ṣe yìí wá lọ ṣe wá, kò dá mi lójú pé a rí 30% Pourcentage táàrí fún un tá a fẹ́ ṣe èyàn miàwíyà táàrí miàwíyà ti Nàìjíríà tí ó wáyé mẹ́ kò dá mi lójú pé yóò dọ̀ ní. Ìdán àfi àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n so papọ̀ tó wá dín pẹ̀tọ̀, ìgbà tẹ́ ẹ bá fẹ́ sinmi lọ́hùn, ẹ sinmi ń bí tọ́, alhamdulillah. Àwọn tí wọn ò sì so papọ̀ nítorí pé kò sáyè, wọn ò wá, wọn Sátidé, Sunday kiri gbogbo iléèwé náà wọ́n ń lọ, wọ́n tún kódà mẹ́tẹ̀ẹ̀tì bí wọn bá lọ mẹ́tẹ̀ẹ̀tì ó tún wálé. Gbogbo orú àdánwò ni, subhanallah. Báwo la ṣe kọjá ẹ̀? Òun náà ni pé ká rédíò program wa, àwa ilé ẹ̀kọ́, ká rédíò program wa láti fi rí i pé kò ní stress inú, ó sì mọ níwọ̀n ihun tó jẹ́ ẹ̀ tá a lè pè àwòlàwìyàt, àwọn tó jẹ́ nǹkan àkọ́kọ́, àwọn notion de base nínú ìmọ̀ tí a fẹ́ kọ́, ìbáà jẹ́ ìmọ̀ lugha àrọ̀bíyà ni àbí ìdìrasátì Islamiyya ni tí a fẹ́ kọ́, àwọn ẹni ká lè tètè yọ̀ǹda ẹ̀ fún wa, kó má bàa já sí pé àṣedànù àbí wàhálà, pé torí ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ lónìí hàn pé àṣedànù pọ̀ ńbẹ̀, olùkọ́ lo gbogbo ara bọ̀ tí àwọn ọmọ yẹn láyẹ̀ sẹ̀yẹ̀ wò wọn ò mú kí náà jáde, wọn ò fiṣẹ́ náà yin ni tó ihun ara tí ń fà nìhun, torí wọ́n ti ṣe wàhálà níbì kan, wọ́n wá báwo la ṣe bọ́ mbẹ̀ jáde eléyìí bayna qawsayn, àṣẹ qawsun yẹn láti fi ṣe ìṣára fún àwa tí a jẹ́ muassasati ta'limiyya al-arabiyya al-islamiyya, tó yẹ pé ìjáza tiwa, ìjáza tiwọn làwa fẹ́ lò, ìsinmi tiwọn làwa fẹ́ lò. Ìdá láàrin yìí, a fẹ́ ìsinmi tó péye fún ọmọ akẹ́kọ̀ọ́ ni a fi fún ní ìsinmi, a sọ pé kó lọ lo àsìkò ẹ̀ bí ó ṣe tó àti bó ti ṣe yẹ. Àwùjọ tí à ń lò, tá a bá wò dáadáa nígbà táwa náà wà, àwùjọ tiwa, àwùjọ yàtọ̀ síra wọn. Èyí táwa ń lò ní Benin táwa ń bí yìí, àbẹ́ èyí tí ojú wa tó lára àwọn ìlú míì tá a dé ta lè ṣe mùkọ́ránà pé àfiwé láàrin ra wọn, ń jẹ́ kí a máa mọ̀ yìí pé àwọn ìwà àbàjẹ́ kan máa jẹyọ nínú àwùjọ àwọn ọmọ yìí nígbà tí wọ́n bá gba ìsinmi yìí. Nínú rẹ̀ ni èyí tí a mọ̀ bí kí wọ́n máa rìn kiri títì, kí wọ́n máa rìn kiri títì, á láti wá solution fún. Wọ́n máa rìn lọ, ẹ̀rí wọn méjì mẹ́ta, àwọn kàmàràdì wọn, wọ́n jọ máa wọ́ kiri kiri, wọ́n bá jásẹ́ títì, wọ́n já sí títì lọ́hùn, wọ́n máa lọ, wọ́n máa bọ̀. Elékejì nínú ẹ̀ ní díà alcot lára ẹ̀ náà ni pé kí wọ́n máa wéṣì àsìkò wọn, torí bóyá pé wọn ò mọ tí a fẹ́ fi ṣe ni wọ́n máa wà, àbí kí wọ́n jókòó kí wọ́n máa ṣàròyé. Ìsinmi tá a wí wọn ò ní sí, wọ́n máa ṣàròyé, wọ́n wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn. Àwọn míì tún profite, wọ́n tún máa rìn, wọ́n lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọ́n máa wá lọ fa ṣíṣà, wọ́n máa mu àwọn nǹkan tí ó jẹ́ àwọn egbò olóró, wọ́n máa mú, wọ́n kọ́ nǹkan míì tí ẹ̀ bá lọ́dọ̀ wọn láàrin àkókò tẹ́lẹ̀ láàrin àkókò yìí. Bákan náà ni pé ànáwádìí ẹ máa bá wọn níbi àwọn nẹ́ẹ̀díà káàkiri, àwọn klọ́ọ̀bù kéékèèké, àwọn náà ó tún máa lọ, ọ̀kan píkíníkì, ọ̀kan kinní kan, ọ̀kan, àwọn náà ó máa lọ àwọn àyè káàkiri bí ìgbà tó yẹ pé àwọn náà ń lọ àwọn munasabat, occasion kan wà, occasion kan wà bí a tí àwọn kiri yẹn fúnra wọn lè nùzà pé àwọn fi ń sinmi, àwọn fi ń gbafẹ́. Nínú wa wọn á tún máa rí i pé dukhul mutaakhir, bíi kéèyàn pẹ́ wọlé, àwọn òbí, àwọn ṣàkáwá wọn, àwọn dòlíyànsì wọn, wọ́n máa pẹ́ ká ọmọ yìí ń pẹ́ wọlé o, ń pẹ́ wọlé o. Ẹ máa rí yóò máa wáyé lọ́dọ̀ wọn nínú àwọn ìwà tí à ń rí nínú àwùjọ tiwa ni. Ẹni ìdán àbí èyí tó jókòó ńlé náà, fíìmù ni ó máa wò kúra, fíìmù ni yóò jókòó wájú tẹlifíṣọ̀n, kò ní kọ́ńtó ṣe, kò ní kírun, yóò ṣàjókòó, yóò wà ńbẹ̀, yóò máa wo fèétàn lọ́tún, yóò máa wo lósì, yóò máa tẹ́ tọ̀. Ayé tẹ̀ tí wá kọjá pé kálukú tún jókòó ti tẹlifíṣọ̀n rẹpẹtẹ, nítorí pọ̀táàbù ti wà. Pọ̀táàbù di mi ní káwọn èèyàn máa wo tẹlifíṣọ̀n púpọ̀. Pọ̀táàbù yìí ni ó gbé lọ́wọ́, kò fẹ́ mọ tí ń ṣe inú àgọ́ ara ẹ̀ ní aburú, yóò tẹ́ lọ fá ojú òsì ní ro, yóò wá ń di ẹ̀ ní títí olèmí tẹ́ dago 3, òun tẹ́ dago 4, yóò máa tẹ́. Ibẹ̀ ni ó ti máa wo fíìmù, ibẹ̀ ni ó ti máa ṣe tíkítáàkì, gbogbo ìran tíkítáàkì ayé wọn mọ̀ pátá, kò sí èyí tí ò sí lérí wọn. Wọ́n máa jó sí, àwọn náà wọ́n máa fi míì sí, wọ́n máa dé fìlà fúnra wọn, wọ́n máa wọ gọ̀bì fúnra wọn, wọ́n máa gbogbo inú fàájì wọ́n wà nínú masínì, wọ́n máa tẹ̀ ẹ́. Ẹ bá wọn lérí ìṣesí ni tó já sí pé lórí Facebook ni ẹ rí wọn, Àwọn wàsáìlì ìṣèmáyà gbogbo ó wà ẹlẹkítróníyà tí ẹ bá lọ́dọ̀ wọn, wọ́n wà lórí Facebook, wọ́n wà lórí Twitter, wọ́n wà lórí YouTube, gbogbo òwòkúwò nǹkan tí ó sọ ọ̀rọ̀ kọ́rọ̀ wọn, àwọn máa fi gbogbo ẹ̀ gbáfẹ́. Tẹ́ pé tàdúyìl àwòkọ́tì ni ìmọ̀ wéèsì àwọn àkókò wọn ni ló jẹ́ nínú àwùjọ. Bákan náà ni pé wọ́n tún máa jà ládùúgbò, wọ́n máa gbá bọ́ọ̀lù láàrin títì, wọ́n máa jà ládùúgbò, ẹ mú wàhálà, àwọn fìtínà, ariwo yè a máa pọ̀ nínú àdúgbò. Inú àwọn ìṣesí yẹn a máa rí, wọ́n máa tòkúta kiri tí ọ̀nà, wọ́n máa gbá bàálù, wọ́n máa a sọ pé kí wọ́n má sí mi o, àmọ́ à ń sọ àwọn zọ̀wáhìrì àwọn ìṣesí tá à ń rí lọ́dọ̀ wọn ni. Then wọ́n máa ní shu'ur bil faragil alkamil, wọ́n máa rí pé ààyè ti gbà wọ́n tán, kò síṣẹ́ kan, kò sí lòsùn, kò sí kankan táwọn fẹ́ ṣe. Wọ́n sì ní àwọn ní hùríyà pátápátá, yẹn pé àwọn ní liberté láti ṣe tí ó bá wà wọ́n. Yàní ẹ mọ̀ gbọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí pé ah, wàhálà ọmọ yìí pọ̀, ọmọ yìí ò gbọ́ràn mọ́, ọmọ yìí ò ṣe bá, ọmọ yìí ò ṣàwó, tó sì jẹ́ sí pé ìdẹ̀rọ̀ Ọlọ́run ọba ni wọ́n jẹ́ fún wa. Ìdàn tó bá rí bẹ́ẹ̀, ìnìhìrọ́ọ̀fù yẹn ti ṣẹlẹ̀ nìyẹn. Ọmọ tó lọ ilé ẹ̀kọ́ tó bá dàsìkò sinmi, ìwà ẹ̀kọ́ yẹn a gbọ́dọ̀ rí lára ẹ̀. Tá a bá rí ìnhàrọ̀fà derive nìyẹn, ó ti kó lérí láyìn tá a mọ̀ọ́mọ̀ tó yẹ kó wà. Ń fa nǹkan, ń pẹ́ wọlé, ń kẹ́gbẹ́, ń tẹ̀lé àwọn rẹ̀, àpégbéjẹ́ kò gbọ́ mọ́. Gbogbo irú àwọn ìwà yìí, ìdán kí ni yóò wá ṣẹlẹ̀? A ní láti ṣọ́ àkókò rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, àkókò ṣe pàtàkì láti jẹ́ kọ́ ọmọ ó mọ̀ pé àkókò èèyàn máa ń tọ́jú rẹ̀ ni. Ká mójútó àkókò wọn. Yàní kan jẹ́ ká máa pàtàkì àkókò, pàtàkì lọ bí Islam ṣe mú àmójútó àkókò tó sì ń sọ̀rọ̀ nípa àkókò. Ìdán ká dáàbòbò, à ń láti dáàbòbò àlùwìkáyà minan inhirafati solokiya, à ń láti dáàbòbò kí ni ìwà wọn, ìṣesí wọn. Bákan náà ni pé kí ni o, iktisabu maharatun ukhra duna doct nafsi, à ń láti lo àkókò yẹn láti fi rí pé gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe wá lọ pé ní tọ́rù elékejì, ní ètàpù elékejì, a lè fi ìmọ̀ tí ò ní dà wọ́n láàmú fi mọ̀ wọ́n, tí ò ní fa stress fún wọn, ìnira àbí ìbànújẹ́ àbí àìráyè àbí àìsùndénú ni tí ò ní fa fún wọn, tó jẹ́ ní ìwọ̀nba èyí tí wọ́n fi lo àsìkò vacancy ni a gbọ́dọ̀ wá fún wọn. Ẹ̀rí lẹ́rìí àwọn ilé ẹ̀kọ́ mi, wọ́n organize ẹ̀kọ́, wọ́n organize dáwà, wọ́n organize tàlím níwọ̀nba tó yẹ pé a sọ pé àwọn àwòlàwíyàt, àwọn tó jẹ́ àsàsíyàt, àwọn notion de base níbi àwọn nǹkan kọ̀ọ̀kan, ibi ẹ̀sìn, ibi irun, ibi zakat, ibi hajj, àwọn arkan Islam, ibi àkídà, gbogbo síra nabawiya sharifa, ìwà nabi Muhammad sallam, wọ́n wà fún wọn níwọ̀nba namazij tí ó jẹ́ kí kan rí àsìkò yẹn lò nínú hùríyà, kí wọ́n kẹ́kọ̀ọ́ yẹn ní èyí tí àwọn olùmọ̀ sọ pé wọ́n lè lo manhaj nashati, almanhaj nashati, wọ́n lè lò ó ní irú èyàn èyí pé ntọ́ mọ kẹ́kọ̀ọ́ fẹ́ ni wọ́n fún léyìí tí ó jẹ́ pé yóò ya lára tí ó máa ṣe, tí ó sì kò ní jẹ́ ní tí ó kéré àìrí fọkànbalẹ̀ fún rárá. Tahsin alaqati alwalad bil usra, lásìkò yìí ó ṣe pàtàkì kí ọmọ kó mọ bí bàbá ẹ̀ ṣe fẹ́ràn ẹ̀ sí, bí ìyá ẹ̀ bó ṣe fẹ́ràn ẹ̀ sí, ṣàpé èrò papọ̀ láàrin bàbá, ìyá àtọwọn ọmọ nínú ilé. Èyí ló fà á tá a fi sọ nípa níta lè pè ní subulu muqawamatil inhiraf al-khulqi, ọ̀nà wo la lè gbà ṣe kí ni tún ìwà àwọn ọmọ wa ṣe nígbà tó bá rí bẹ́ẹ̀, pàtàkì lọ nínú àwọn àkókò yìí. Àkọ́kọ́ ni pé àwọn bàbá, àwa tí a jẹ́ òbí àwọn ọmọ, ẹ wò gbà tí wọ́n lọ léwèé, àwa náà ti jáde ńlé, ìdán àwọn náà ti lọ, alẹ́ la pàdé, àmọ́ wa ara wa síra wa tó nǹkan. Àsìkò tó, àsìkò vacance tá a bá fẹ́ so bí àwọn ọmọ wa, àsìkò tó láti rí i pé àsìkò vacance yìí ni iléèwé fi wọ́n lẹ̀ fún wa, ìpè kan wá sọ́dọ̀ wa, káwa náà récupérer wọn, káwa náà gbà wọ́n. Èyí tó fẹ́ nítumọ̀ yìí pé àsìkò táwa náà ó máa lò ń lé lásìkò vacance pẹ̀lú àwọn ọmọ, ẹ jẹ́ kó pọ̀ díẹ̀. Àsìkò tá a máa lò pẹ̀lú wọn papọ̀ pẹ̀lú wọn, tá a náà tún fẹ́ fi dá wọn mọ̀, táwọn náà tó yẹ rí pé olùkọ́ kan tó ń bẹ ńlẹ̀, bàbá ń bẹ ńlẹ̀, ìyá ń bẹ ńlẹ̀, ká jókòó pẹ̀lú wọn. Kò sí lè sùn tí wọ́n fẹ́ kọ́, kò sí ikú kan tí wọ́n fẹ́ kà, àwa ni lè sùn wọn, àwa la fẹ́ máa fún wọn lè sùn, àdì pòfẹ́sọ̀ wọn nínú ilé, káfà mọ́ wọn. Àmọ́ gbà tó bá yẹ pé gbà náà bó ṣe ń lọ náà ló ń lọ, làwọn nìkan wà nílé, oríṣiríṣi kan ní í ṣẹlẹ̀. Àwọn ọmọ yẹn gan wọ́n lè máa bára wọn lájọṣepọ̀, àwọn ọmọ yẹn wọ́n lè máa kò ara yòówù tẹ́ ló ń ṣẹlẹ̀, àyìnmọ́yé nǹkan ló ń ṣẹlẹ̀.
Wọ́n lè gbé ọ̀rẹ́ wọlé, ẹlòmíì lè gbọ́kùnrin wọlé, wọn náà ti lọ, ó sì wà ńlé, ọmọ wà ńlé, àwọn tí wọ́n háyà ńlé àbí tí wọ́n bẹ ńlé àbẹ̀rẹ̀ sọ, àwọn èèyàn wọ́n máa yọjú síra wọn, wọ́n máa yọjú sí wọn, wọ́n máa dọ́rẹ̀ẹ́ lábẹ́ra wọn, tẹ́yìn ò sí ní mọ̀, nítorí pé àsìkò fàráàgì lòun wà, àyè gbà á, ìwọ sì ti jáde, bàbá ti jáde, ìyá ti jáde, ó ti lọ sọ́jà àti ẹni tí ó jẹ lòlóhùn wà lọ, bọ̀ tí ń tó fẹ́ jẹ ẹ́ ló fi ń lẹ̀ fún ihun tó ọmọ ó jẹ nìwọ ló wà lọ, bọ̀ tó pọ̀ ọmọ náà tì fún tó fẹ́ jẹ ọmọ ọ̀hún. Àdánwò yẹn ó bẹ́lẹ̀ pé èyí tó ṣe pàtàkì láti fi jẹ́ káwọn ọmọ wọ́n bọ́ níbi ń tá a pè ní inhirafil khulqi, níbi ìwà èyí tó ti dáa tí wọ́n kọ́ wọn nílé ẹ̀kọ́ tí wọ́n bá bọ̀, kó sì di vacancy kí nǹkan yẹn sì yí padà lẹ́ẹ̀kan náà. Ojúṣe àwọn òbí ni kí a ṣe kí ni káwa náà súnmọ́ àwọn ọmọ wa pípọ̀ jù, ká fi àkókò tó pọ̀ jù ká fi bá wọn lò lásìkò ni. Ó ṣe pàtàkì tó tá a bá dá wọn tó pé tẹ́lẹ̀ rí bí wọ́n bá ti lọ léwe àbí tó ti lọ sẹ́nu iṣẹ́ tí àwọn náà ti lọ léwe, kò sẹ́nìkan tí ń gbélé nu yín, wọ́n bá dé náà àsìkò díẹ̀ wọ́n tún padà, bọ̀tí nísìnyí wọ́n wà ńlé, ìwọ òṣìṣẹ́ ńlé, wọn ò sì lọ léwe, ó fàyè gbà wọ́n nínú. Ó yẹ káà náà gba vacancy díẹ̀ lásìkò táwọn ọmọ wa náà bá ń gbélé ni, ó yẹ káà náà gba vacancy. Tá a bá wá gbà tó ìwọ̀nba àsìkò tó bá kù ni, ó yẹ ká rí i pé a fi wọ́n sọ́wọ́ nǹkan kan tí ó máa préoccupé wọn. Ilé kéwú, àfihàn sí ilé kéwú, ẹ lọ ilé kéwú ń gbà báyìí, ẹ bá padà dé, èmi náà ẹ ti bẹ́ mi náà lé, àgọ́ báyìí lẹ fẹ́ dé, ẹ ti bá mi lé, a jọ jẹun, a béèrè kílẹ̀ kọ́ ní ilé kéwú, a ṣe fàájì, a wà pẹ̀lú ra wa, a jọ sọ̀rọ̀, a tún mọ̀ wọ́n, àwọn náà tún mọ̀ wá pé ìgbà bó ló ṣe fẹ́ ráàyè àwọn ìwà rẹ́dẹ̀rẹ́dẹ́ nígbà tó ń tà sọ ni pé responsibility ẹ̀yin parent lásìkò yìí ó tóbi púpọ̀, nítorí àti má fi ọmọ nílẹ̀ fẹ́kùn pàjẹ́, má fi ọmọ nílẹ̀ fún kíni, fún ìdààmú, fún tá a pè ní inhirafil khulqi, kí ìwà wọn sì change lẹ́ẹ̀kan náà. Ìdán àwọn òbí wọ́n ní láti ṣọ́ àsìkò lílò tí wọ́n yẹ kí wọ́n máa lò nílé nígbà ni, nítorí pé tẹ́ ẹ bá fi wọ́n lẹ̀ sínú ilé ni ẹ fi wọ́n lẹ̀ fún fìtínà ni o. Tí fìtínà yìí yóò da ntapa yóò ní ká ẹ̀ ń láti ní tahtit, kẹ́ ẹ gbé ètò kan kalẹ̀ tí ó jẹ́ ètò báwo la fẹ́ lo àkókò wa pẹ̀lú àwọn ọmọ wa nínú ìgbà tí wọ́n bá wà ní olùdé, wọ́n lọ léwe ni, wọ́n dé ni, báwo ni ẹ ṣe lò ó tí àlàáfíà yóò fi jọba, bìtọ̀rí kan munasiba, lọ́nà tí ó bàbá mú, tí ó ní ìrọ̀rùn fún wọn, tí ò ní sí ìdààmú fún wọn, wọ́n lè kẹ́kọ̀ọ́ míì gẹ́gẹ́ bá a ṣe sọ tí ó mọ̀ níwọ̀n. Ìdán nítorí pé àsìkò yìí àsìkò kan ni fún ẹ̀yin òbí pàápàá fúnra yín, fún àwa tá a jẹ́ òbí pàápàá fúnra, li igrasil mabade wal adabu wal qiyam asamiya fi nufusihim. Àsìkò ní tá a náà lè fi rinlẹ̀ nínú gbáàyà àwọn ẹ̀kọ́ tó ga, ìmọ̀ tó ga, ìmọ̀ tó péye, àwọn ìpìlẹ̀ pé báyìí la ṣe ń ṣayé, ìwà báyìí báyìí la ṣe ń sùn, báyìí la ṣe ń jí. Lẹ́yìn ẹ̀kọ́ òbí, àsìkò ló jẹ́ fún wa, iléèwé fàsìkò nílẹ̀ fún wa nù. Hiya fursatun wiqayatil awlad, àsìkò tá a tún lè fi dáàbò bò wọ́n, tá a fi mú wọn kú anfusakum, tá a fi tún dáàbò bò wọ́n ní ìkí àtiwà bitarbiyatil walidayni, bí ẹ̀kọ́ látọ̀dọ̀ àwọn òbí méjèèjì àti ilé ẹ̀kọ́ tí a bá ń lọ tó jẹ́ ilé ẹ̀kọ́ kéwú, ẹ fi wọ́n sí ilé kéwú kí a lọ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn pípọ̀ jù láwọn àsìkò ni. Bòtí ní ìgbọ́ ẹgbàá ẹ sọ fún àwọn ilé kéwú pé ní ọ̀nà tí ò ní bí, torí tí ò ní bí ìdààmú fún wọn, ó yẹ kí program kan wà fún vacance fáwọn ilé kéwú. Ìyànjú ká má bàa wéṣì àsìkò wọn, kó má bàa di wá di pé wàhálà wo ni a kó lọ́kàn nínú léwé kan wọ́n ti ní ká máa ṣe yìí, kó má jẹ́ bẹ́ẹ̀. Wọ́n fi ìdùnnú nashat haraka ó wà nínú tí a fẹ́ ṣe yìí tí ó mú rọrùn fún wọn. Hiya fursatun ilaj li ba'd taqsir. Ìzán bákan náà ni pé àǹfààní ni fún wa fún àsìkò tá a bá wọn lò, tá a bá wọn ọmọ yìí lò nígbà tí wọ́n fi ń lọ léwe gbá, àǹfààní ni fún àwọn òbí ká fi récupérer wọn, ká sì fi wo àwọn èyí tó gbé kùdìẹ̀kudiẹ nínú wa wọn, bóyá tán sì gbọ́n léwe ni àbí tó fẹ́ máa ṣìgbọ́n nínú wa, ká lè tún ṣe, àbí káà náà tún fi mọ̀ wọ́n lẹ́ẹ̀kan sí ayé, ká tún fi mọ àwọn ọmọ wa. Ó yẹ ká lo àkókò tó pọ̀ lọ́dọ̀ wọn. Ìdán àwọn wàsáìl tá a lè lò, àwọn ọ̀nà tá a tún lè lò láti ṣe kí ni tarbiyatul muqawama, ẹ òun ni ká gbé jadwal kalẹ̀, ká gbé ètò kan kalẹ̀, pògrámù kan kalẹ̀ fásitì tá a ń lò ní ilé afrodul usra, bàbá, ìyá, àwọn ọmọ. Ìgbà báyìí kájọ kírun, afẹ́ kírun, ẹ jẹ́ àjọ lọ mọ́ṣáláṣí, àpàdà wá, ẹ jẹ́ àjọ ṣàṣkár, àgọ́ báyìí lájọ ọmọ jí sẹ́yìn pé ẹ máa ń jí wátawàta tẹ́lẹ̀ náà ni.
Ọmọ yìí ní kú sẹ́tọ̀, ó ní kíní gbogbo ẹ̀, òbí náà lọ. Ẹ wá síkò tẹ́jọ́ jẹ́ láàárọ̀, ẹ jọ ṣe tàlím inú ilé, ètò àwọn ọmọ ẹ lọ sílé ẹ̀kọ́, ẹ dé, ẹ wá gbogbo ètò yẹn, ẹ fi ń lẹ̀ fáwọn tẹ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ wọn o, ẹ mọ̀ pé ẹ fẹ́ kó bá wọn kí wọ́n dìbànújẹ́ fún yín tó, ẹ̀yin lẹ fọwọ́ fà. Eléyìí òun ti dájú, àfọwọ́fà ọmọ èèyàn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tẹ́ bá fi wọ́n lẹ̀, ẹ̀yin lẹ fọwọ́ fà o. Òun ló fà tó yẹ pé àyà kan nú Alukur'an tó sọ pé wa ma asabakum min musibatin fabima kasabati aydikum wa ya'fu an kathir. Tí ọmọ kan bá yàyàkúyà, tí ó bá di fìtínà máa yín lọ́rùn, àfọwọ́fà yín ni o. Ẹ gbójú ọ̀nà tá à ń wí yìí, ẹ̀ ń ṣe ohun tó wù yín, ẹ̀yin náà gbà tó àwa náà lọ wáyé ni, àbáwa náà lọ wá ní tá a fẹ́ jẹ ni. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ sọ ìdẹ̀rọ̀ Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ yín, ẹ sọnù. Òun làwọn ọmọ yẹn, ẹ sọnù, ẹ̀rí ẹ sọnù. Tẹ́ ẹ bá sì ṣe tí ìwà àbàjẹ́ yìí bá gògò lẹ́mìí wọn, wọ́n di nǹkan àbànújẹ́ fún yín. Ipa yín lè má ka wọn mọ́ tó bá yá, torí àwọn ọmọ tá à ń wí yìí, ó sì tún ní àsìkò, torí ó lásìkò àárọ̀. Àwọn ọmọ tí wọ́n wà títí di tẹ̀mínàlì, àwọn ọmọ tí wọ́n wà lọ́wọ́ wa ni. Àwọn èyí tí wọ́n wà ní yunifásitì, mélòó nù wọn ni ẹ̀tún rí mọ́? Wọ́n ti dọ̀gá ara wọn. Bọ̀tà àwọn náà, ẹ gbọ́dọ̀ mójútó wọn, kò sẹ́ni tó yẹ ká fi lẹ́ mbẹ́. Yàrá àfààní idha kunta fi ni'matin far'iha, bọ́lọ̀ ń bá kẹ́ ẹ tọ́jú ìkẹ́tọ́lọ̀ ń kẹ́ ẹ nífa, innal ma'asi tudhilu ni'am. Kéèyàn ṣì í lò, a máa sọ ìdùnnú dìbànújẹ́. Kéèyàn ṣì í lò, a máa lé ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fún ni, yóò sì bọ́ ọmọ ni lọ́wọ́. Ìdẹ̀ra lọ́lọ́run fi àwọn ọmọ yìí ṣe fún yín. Àní ni'amul ilahi alal ibadi kathira wa ajalluhunna najabatul awlad. Ìdẹ̀ra tọ́lọ̀ máa ń ṣe fẹ́ rúpọ̀ o, àmọ́ ká fúnni lọ́mọ, ìdẹ̀ra ńlá ni. Èkó máa wáyè kó yanjú, ìdẹ̀ra tó gbogbo ni o, kó yè kó yanjú, ìdẹ̀ra tó. But ẹ má gbàgbé pé má asabakum min musiba, bí ìbànújẹ́ àbí ìdààmú tẹ́ ẹ bá rí lára àwọn ọmọ yìí, ẹ mọ̀ pé fabima kasabati aydikum, ọwọ́ yín ni ti ń wá níbi tẹ́yìn náà fi ojúṣe yín lẹ̀ tẹ́ ẹ ṣe. Tó bá rí bẹ́ẹ̀, ẹ má fojúṣe yín lẹ̀, kẹ́ ẹ má fojú sunkún àwọn ọmọ yìí. Ọlọ́run ò ní jẹ́ nìkan fojú sunkún ọmọ, Ọlọ́run ò ní jẹ́ nìkan ronú nínú. Ọlọ́run yóò ṣamọ̀nà àwọn ọmọ náà, yóò ṣe wọ́n ní dùnú wa. Ìdáná àwọn eléyìí ní afẹ́ ká tọ́jú ní ọ̀nà wo? Ní ọ̀nà yìí pé ẹ fi àǹfààní fún wọn láti lọ sí ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ kéwú, ní ọ̀nà tí wọ́n rọrùn, kí ilé kéwú náà mójútó wọn. Tahfiz kò gbọ́dọ̀ jẹ́ èyí tí ó wà pọ̀ jù tí ó dàá náà mú rárá, níwọ̀nba n tó yẹ kí wọ́n há ẹ̀rí tí ilé ẹ̀kọ́ ti mọ n tó yẹ kó fún wọn, ó yẹ kí wọ́n há lásìkò ní tí ò ní mú ìdààmú lọ́wọ́, ìbànújẹ́ àbí ìnira fún wọn. Ẹ̀rí tàálùmù zẹ́ẹ̀tì, àwọn tẹ́ fi fún wọn tó yẹ pé bóyá maharati ni, àwọn ìyànjú kan ní tó yẹ pé tí wọ́n bá ń ṣe eléyìí náà, wọ́n máa jẹ́ kí làákàyè wọn máa jí, káwọn náà máa tara ẹ̀ kẹ́kọ̀ọ́ lára ara wọn fúnra wọn. Ẹni ó gbọ́dọ̀ máa wáyé láàrin wọn. Ẹ fẹ́ àsìkò haraka wọn lẹ̀. Àwọn nǹkan míì wà tó máa bá ń ṣe, ẹni èyí ṣe pé bóyá ń ṣe nǹkan míì tí ò ní mú ìdàgbàsókè bóun náà. Ẹni lápèjúwe nísìnyí, ọmọ ń ṣe sport, kò tí ì sí kankan bí ó mú ara ẹ̀, ó tún lé ní àpè ó gbá balùn, kó gba níwọ̀nba, kó lásìkò yẹ kó gbá láti mọ́gàrú, kó gbá láti àlásàrì títí wọ̀ ṣáì, kó gbá wọ mọ́gàrú bí kó gbá ara èèyàn kọ́, kó gbá ní àkókò tí ó gbà, kó ṣe sport tí ó ṣe lásìkò tí ó ṣe, kó sì tún padà, kí gbogbo ẹ̀ kó ní àlà. Lọ ṣeré níwọ̀nba, mo fẹ́ mọ eré tó ń ṣe, mọ́ ṣeré tí ó kó bẹ́ẹ̀ tó padà wọlé lásìkò báyìí, kó wá lọ wẹ̀, kó tún ẹ kó jẹun, kó ṣe, kó lọ mọ́ lásìkò kírun, kó padà, kó wá gbẹ̀kọ́. Gbogbo ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ní tí a fètò sí, tí ká má bàa pàdánù àwọn ọmọ yìí, nítorí àsìkò tí wọ́n wà náà, àsìkò tí a gbọ́dọ̀ pàdánù wọn náà la wà yìí. Tí wọ́n bá lè pàdánù wọn gbà ẹ̀, tí wọ́n bá ti dẹja gbígbẹ, ó ṣòro, ó ṣòro, surtout àwọn ọmọ tí wọ́n wà ní âge puberté, àwọn ọmọ tó yẹ pé ara wọn sì ń sọ kúlú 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 kúlú, ara wọn ṣẹ̀ṣẹ̀ ń sọ kúlú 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 kúlú, inú tí wọ́n dùn pé ah, kíni kíni ìyá ń sọ, kíni bàbá ń sọ, ẹ̀yin ti wó òmù, ó ti rẹ̀ ẹ̀yìn. Ìgbà tí tára ń dìde, wọ́n ń wòwò kúwò, wọ́n ń gbọ́gbọ́ kúgbọ́. Ẹ mójútó wọn, ẹ má fi àyè gbà wọn kán lè kọjá àkókò náà. Tí wọ́n bá kọjá ẹ̀, ẹni àwọn ọmọ 12 ans, 10 ans, 11 ans, 12 ans, 13 ans, 14 ans, ẹ mójútó wọn o, nǹkan sọ lára wọn.
Káwọn ní gbọ́ nǹkan kan mọ́ nǹkan ẹ mójútó wọn ká fi kọjá ẹ̀, káwọn náà fi di adult kan dá nǹkan mọ̀. Tí a bá dá nǹkan mọ̀ tó, wọ́n mọ̀ tó yẹ kí wọ́n ṣùwází fúnra wọn. Àmọ́ láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti bà nǹkan jẹ́ kí ẹ̀ tó wọ́n mọ̀ pé nǹkan ti bàjẹ́ jìnnà. Ìdán àwùjọ tó bá fẹ́ da, orílẹ̀-èdè tó bá fẹ́ da, àwọn tó ràn wá lọ́wọ́ làṣọ yìí jẹ́ káà náà lọ láníyàn dáadáa. Gbogbo ẹni tí ń gbọ́ ní tá à ń sọ yìí náà, al-awamil musa'ida, àwọn tó ràn àwa náà lọ́wọ́ ni pé káníyàn wọ́n da, ká nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí. Ẹ jẹ́ á nífẹ̀ẹ́ wọn, ká kọ́rọ̀ wọn láyà pé ó yẹ káwọn ọmọ yìí kan yè kan yanjú, kí wọ́n jẹ́ àwòkọ́ṣe dáadáa, kí wọ́n jẹ́ èsì re, èrè re fún yanjú wa tá a bá gbà. Ìdán àníyàn wa ó yẹ kó dà o lérí àwọn ọmọ yìí, ká sì mú àníyàn wọn lókùnkúndùn. Ìdán ká sì jẹ́ káwọn ọmọ yìí máa bá wọn ẹni rere rìn, ẹni kí wọ́n máa bá wọn ẹni dáadáa, kí wọ́n máa bá wọn ṣe, kí àwọn náà lè ní ìwà rẹ̀. Ká mọ̀ yìí pé ń tá a bá ṣe tọ́ wọn dáadáa, bẹ́ẹ̀ náà làwa náà á jèrè wọn o, kódà láyé àti ní alkiyama. Ká sì lọ ní sùúrù sùúrù, ká má da lápá tẹ́ńṣàn lórí wọn o, ká sọ ká lọ ní sùúrù sùúrù, ká fi stọ́dì wọn, ká fi wò wọn, ká sì lè fi mọ tí ó bá wọn lára mu. Ìdán àwọn ọmọ tá a wíyìn, tí a bá gbọ́ wọn yé, táwa náà ò bá gbọ́ wọn yé, kájọ ọmọ pé kí ni wọ́n fẹ́, kí ni wọ́n nídìí, tá a kàn ń fún wọn ní pression pípọ̀ jù, àwa alimani resultat tó ń gbogbo àwọn ìmọ̀ wọ̀nyí ó wà lára wípé n tá a ń bára wa sọ wípé kájọ jáde n tí ń jẹ́ inhirafil khulqi fil ijaza nínú vacance, káwọn ọmọ hùwà tí ò sí, ká mójútó, ká jẹ́ kí wọ́n padà sójú ọ̀nà yìí tí ó dára nínú ẹ̀kọ́ Islam, ká fi kọ́ wọn tí anabi Muhammad sallam fi mọ̀ wá, ká má jẹ́ kí wọ́n jìnnà sí akur'ani ni, hadithu ni, ìrun wọn déédéé ni, ká sòdodo ni, kí a sì jẹ́ ẹni tí wọ́n kọjú mọ́ ẹ̀kọ́ wọn tí a ń kọ́ nínú vakansi ni níwọ̀nba. Dájúdájú ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì fún wa tí àwọn ọmọ yìí ò ní fi dérivé, tí wọ́n ní fi yà bọ́ lọ́wọ́ wa. Àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀, gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ lára wa, lára àwọn ọmọ, Ọlọ́run kó sọ ọ́ dìdùnnú fún wa. Rabbana hablana min azwajina wa zurriyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.